Ogun ò ń ṣe nǹkan tó yẹ pé wọ́n kàn ń tìyàn lọ láì jẹ́ pé gbogbo ìlú gbìmọ̀ pọ̀ pé kó jókòó, kó wá lọ jagun. Gẹ́gẹ́ bí olórí ogun ilẹ̀ Yorùbá, láti sọ fún àwọn ọmọ Yorùbá pé kí a ṣọ́ra, ká wo agbègbè wọn dáadáa. Ààrẹ ò lè ṣe nǹkan kan tí àwọn aláṣẹ ò bá sọ pé ó yá. Bí ẹ bá tẹ̀lé káàrẹ ṣe nǹkan, ìjẹ́ tẹ̀lé fún ààrẹ ní nǹkan tó máa fi ṣe nǹkan kan. Àwọn alágbára ìlú, wọ́n á dá agbára jọ fún pé èyí tẹ́ níyẹn o, amọ̀pẹ́ ní nǹkan, ṣùgbọ́n ti gbélé yìí. Ó ní àwọn ètùtù tí wọ́n máa ṣe tí wọ́n á fi páàkì àwọn jagunjagun yìí.
Gbogbo Yorùbá, lọ díra ẹgbọ́n ṣáà láwárí Ọ̀nà Kakanfò lóòótọ́ nílùú ilẹ̀ Yorùbá. Ṣé lóòótọ́ ni a ní ààrẹ tó lè gbèjà wa? Yes, ohun tí ààrẹ wa sọ lórí tó ṣẹlẹ̀ sí pípa tí Fúlàní ń pa Yorùbá, ní pàápàá jùlọ ní Kwara, ó lẹ̀ ń gbọ́ yẹn. Ẹ sì gbọ́, màá sì ní kán play full. Mo kàn mọ́mọ́ fẹ́ kẹ́ ẹ fi kẹ́ ẹ rí pé nǹkan wà nínú àmù lónìí. Ẹ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀, ètò lọ̀rọ̀ tó ń lọ níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ibẹ̀ náà la wà tá a ti dágbé ẹ̀dùn, tá a ti rọ̀ bí òwe, tá a ti ń gbé àwọn ìròyìn tó ń gbóná fẹlifẹlifẹli wá sí ojú ìwòran yín pé kí ẹ̀yin náà lè gbọ́ o bó ti ṣe ń ṣẹlẹ̀ gan-an ní Nàìjíríà àti ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri ayé. Tó lónìí, mi ní sọ̀rọ̀ tó pọ̀ rárá, ọ̀rọ̀ ló fẹ́ sọra ẹ̀. Àwọn Christian tí wọ́n sọ pé Christian genocide wà ní Nàìjíríà, mo fọlọ́run búra, mi ì bá wọn wí, wọ́n rọ̀rọ̀ sọ torí wọ́n ní evidence to prove. Àwọn mùsùlùmí tó sì sọ pé mùsùlùmí náà wọ́n ń pa wọ́n, mi ì bá wọn wí, àwọn náà evidence to prove. Àwọn kan tẹ́mi ò gbọ́rọ̀ lẹ́nu wọn kan sọ̀rọ̀, òun làwọn oníṣẹ̀ṣe, torí pé àwọn ò lẹ́ni tó represent wọn lórí social media. Mo fẹ́ níta lọ́lọ́run nìkan ni mò ń rí tó jẹ́ pé ó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó jẹ́ pé purely ìṣẹ̀ṣe ló dúró tì. So gbogbo àwọn tó kù, àmúlùmálà, bí ká ní Christian ṣùgbọ́n tó nífẹ̀ẹ́ sí ìṣẹ̀ṣe, bí ká ní Muslim tó nífẹ̀ẹ́ sí ìṣẹ̀ṣe. So kò jẹ́ ká rí àwọn náà tí wọ́n lè máa report bí wọ́n ṣe ń pa àwọn náà rèé o. Aburú kan ṣẹlẹ̀ ní àná tó bá mi nínú jẹ́ gan gbà tí mo rí, tínú mi bàjẹ́ gan. Àwọn ṣọ́ọ̀ṣì ń ṣe ṣọ́ọ̀ṣì wọn jẹ́jẹ́, ìlú Èrùkú ní Ondo Local Government nílọrin ó lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ nírọ̀lẹ́ àná. Àwọn ẹlẹ́lẹ́ni ṣèjọsìn lọ́wọ́, wọ́n wá wà live. Ṣe mọ̀ pé most of churches nísìn, gbogbo ayé ti dáyé social media, most of churches nísìn, instead kán lọ máa fowó gba tẹ́lì, kán lọ máa ra airtime pé ẹ máa ṣó wa, àwọn èèyàn ti gbọ́n sìn, àwọn àkànyà tan fóònù, ọ̀yá ẹ máa hí àwa sáyé, káyé náà máa bá ṣe ń ṣèjọsìn. Ìyẹn làwọn ẹni ẹlẹ́ni ṣe lọ́wọ́ live lánàá. Fúlàní dẹ̀ wọlé lọ bá wọn. Fúlàní dẹ̀ wọlé, àwọn lẹ̀ ń wò yìí, àwọn yẹn ti wà live, wọ́n ti ń ṣèjọsìn lọ. Ó kù kiri ọ̀run máa ṣẹ̀, kádàbà ògo máa wọlé wá. Fúlàní ló wọlé wá bókọ̀rọ̀ àdàbà ògo. Kódà wọ́n pààyàn ń bẹ̀, wọ́n pa security tó ń ṣọ́ wọn. Èmi náà ti ń rò lẹ́mìí mi pé tí Fúlàní táwọn Amẹ́ríkà bá wá, ẹ ọ̀bẹ nìkan jà fọ́ gún gbogbo lé lójú ni wọ́n. Ẹ jẹ́ kán gúnlé lójú báyìí o, ẹ jẹ́ kán fọwọ́ gúnlé lójú. Ìjọba Nàìjíríà, pàápàá jùlọ àwọn state governors, wọ́n ń fọwọ́ ra àwọn Fúlàní lórí ni. Fúlàní ò bẹ̀rù mọ́ rárá, wọn ò bẹ̀rù anybody mọ́, wọn ò bẹ̀rù anywhere láti lọ mọ́. Kò sí bẹ̀rù lórí ẹ̀mí wọn. Ìbẹ̀rù ìbá wà, ìbẹ̀rù ìbá wà. Ó ní wọ́n pa odindi brigadier general Uba. Tẹ́ ẹ bá gbọ́ circumstances tán fi pa máa yẹn, kò ṣeé sọ. Gbogbo àwọn ìròyìn ni mo kó wá bìbà lónìí tí mo fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀gbádùn Ìròyìn tá a fẹ́ gbé fúnra wa, kẹ́ ẹ bá mi kọ sí comment tó ní kálukú yín bá rò. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa. Mi ò fi bẹ́ẹ̀ appreciate ẹ̀yin tẹ́ máa ń kọ comment sí mi lórí WhatsApp, ṣùgbọ́n tó jẹ́ pé comment yẹn ẹ ní lọ kọ sínú YouTube wa, kò ń tẹ́ mi lọ́rùn. Gbogbo ibi tẹ́ bá ti wo iṣẹ́ mi, Facebook lẹ ti wo ní àbí YouTube, ibẹ̀ ní kẹ́ fi comment yín sí. Akáláṣe o, ẹ lè wà tó fẹ́ fún mi ní information mi o, àbó lè ka yín lára kẹfẹ́ bá mi sọ̀rọ̀ wọ́n náà wọ́n lé lórí o, ẹ pè mí. Bọ́ ẹ kọ́kọ́ jẹ́ kí n rí comment yín yẹn lórí Facebook àbórí YouTube. Ìdí ni pé kì í ṣèmi nìkan ló wù kí n máa ka comment yín lórí iṣẹ́ tí n bá ṣe. Ó máa ń wù mí kó jẹ́ pé gbogbo àwọn tá a jọ wo iṣẹ́ yẹn náà ní kájọ máa ka comment, torí information míì wà tẹ́lómi máa ń give fẹ́mi nìkan tí wọ́n kì í sọ sí comment. Àyàfi ìtẹ́ bá rí pé ó wà secret, ẹ lè kọ sí comment. Ẹ máa comment síṣẹ́ yẹn, ẹ máa like ẹ. Tẹ́ bá ṣe like ẹ tó ní YouTube máa ṣe bá wa pín tó. Kẹ́ẹ̀dẹ̀ máa subscribe fún channel wa. Tí ẹ bá ti subscribe, ẹlòmíì wọ́n ti wò mí sí òtítọ́ 5 years, bó ṣe ló jẹ́ subscribe, subscribe tá à ń pariwo yẹn, kò tẹ́ rí, kò tí ẹ̀ ríro rí. Báwo lè ṣe fẹ́ subscribe? Ó wà nínú fóònù yín. Ẹ bá ti mú remote, tẹ́ ẹ ti lọ sí di channel mi, ẹ kàn tẹ go to channel. Ẹ bá ti lọ bẹ̀, ẹ rí báyìí, subscribe, ẹ tẹ, ẹ ti follow mi, ẹ ti subscribe sí mi yẹn. Tó bá rẹ̀ lórí fóònù ní, ẹ mú fóònù yín, ẹ lọ Bàbá Gbàgede Mọ̀. Tẹ́ bá tẹ́ Bàbá Gbàgede Mọ̀, ẹ wo bí tó kọ subscribe sí, ẹ kàn tẹ, ẹ ti subscribe fún wa nìyẹn. Then ṣẹ́ tẹ̀ wò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ rí ibi tó ṣe thumbs up báyìí àti thumbs down. Ìtọ́ ṣe thumbs up sí yẹn ni like. Ẹ like, ẹ tẹ̀ ẹ́ kó lè nà àwọn owó ọ̀yà tẹ́ lè sọ fáwa nìyẹn lórí information táwa ń gbé kiri. Bẹ́ẹ̀ bá ṣe wá tẹ̀ tó, tí YouTube bá rí pé like yẹn pọ̀, comment pọ̀, wọ́n share fídíò yìí tó pọ̀, YouTube máa mọ̀ mọ̀, wọ́n máa pín fídíò yẹn fúnra wọn, wọ́n máa rate ẹ̀ very high, wọ́n á wá pín, á wá délé adóko. Kódà àwọn tó ní ọ̀rọ̀ gan lè rí gbọ́. But tẹ́ ẹ̀ bá share ẹ̀, tí ẹ̀ like ẹ̀, tẹ́kàn mẹ́, tẹ́kàn wo, tẹ́kàn kó mbẹ̀, YouTube ò ní rí bí nǹkan tó ní mí ní àwọn òkú gbédè tá à ń sọ. But táwọn fẹ́ wò ní báwo làwọn ṣe comment sí, báwo ni wọ́n ṣe like sí, báwo ni wọ́n ṣe share ẹ̀ sí, lẹ́bàá wọn ṣe ń follow ẹni yẹn sí. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà máa fi ń rètí iṣẹ́ wa. Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ má bínú pé mo fi yẹn gbàsìkò. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ látòrí Ìbà Gani Adams. Fúlàní pa kúkúrú, wọn pa gúngùn láti ayé Goodluck Jonathan. Ìbà Gani Adams always complain wípé àwọn retí káwọn kan fáwọn láṣẹ. Wọ́n dẹ̀ tún sì wà lórí ẹ̀. Ẹ sà, ẹ̀yin lẹ́jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sà. Oyè yẹn, gbogbo èèyàn mọ̀ pé olórí gbogbo ogun lẹ Yorùbá, generalissimo lẹ Yorùbá náà ń pè bẹ́ẹ̀. Ẹ sà, àwọn tẹ́ ń dúró dè yẹn sà, pé kí wọ́n fún yín láṣẹ yẹn sà, ṣó dìgbà tí wọ́n bá pa wá tán kẹ́ ẹ tó rí pé ẹ nídìí àṣẹ wọn ni sà? Ṣó dìgbà Fúlàní bá pa wá tán? Fídíò kan wà tí màá fẹ́ kí n fi hàn wá láti ìlú Ẹdó. Wọn ò wúlẹ̀ dúró kí governor kankan àbí anybody fún wọn láṣẹ. Fúnra wọn ni wọ́n kó vigilante wọn jọ. Kódà wọ́n tún wọ uniform tí wọ́n dẹ̀ ṣe lè rí pọ̀. Ọlọ́pàá ní wọ́n ṣe kóra wọn jọ tó làwọn ọlọ́pàá fún wọn support. Fídíò yẹn rèé. Fúnra ra wọn, wọn ò wúlẹ̀ dúró kí governor kan pa wọn láṣẹ àbí kí mínísítà kan àbí kí president kan fáwọn láṣẹ. Mo ń sọ ilé bàbá Gani Adams, mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yẹn, kẹ́ ẹ fi mọ̀ pé ẹ nídìí àṣẹ látọ̀dọ̀ ẹnikẹ́ni kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní gbèjà wa. Tó bá jẹ́ lóòótọ́ lẹ ní interest ọmọ káàárọ̀ oòjíire lẹ́mìí lẹ fẹ́ gbèjà pé kí wọ́n má pa ọmọ Yorùbá tán. Ẹ wò wọ̀sí tó kàn wá nílẹ̀ Yorùbá, ọwọ́ killings wọ́n ṣe pa wọ́n lọ́wọ́ tá a gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ dọ́là nìyẹn. Ọ̀dọ́ ọlọ́pàá pàrẹ́dà àwọn kan o, wípé àwọn kan lọ ṣiṣẹ́ yẹn lọ́wọ́ ni, àwọn yẹn náà dẹ̀ jẹ́wọ́, ṣùgbọ́n ẹ̀mí tó lọ ń bẹ̀ nǹkan ṣán lè dà padà. Wọ́n tó ti ṣe bẹ́ẹ̀ nílọrin. Wọ́n náà pẹ́ nìkan, wọ́n pa security ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n gbé pásítọ̀ yẹn lọ. Àwọn bíi bóyá bíi 30 àbí nǹkan kan náà gbé lọ ńbẹ̀.
Ó yá, owó kọ́ ni wọ́n máa gbà láti fi gba àwọn yẹn sílẹ̀. Ẹ sà, ẹ tún sì dúró ẹlẹ́rìí retí káwọn kan pa yín láṣẹ kẹ́ ẹ tó bẹ̀rẹ̀. Gani Adams sọ fún wa pé ká máa múra ogun fúnra wa, àwa ló ń bá àwa aráàlú. Ó ló ti fi hàn wọ́n pé òótọ́ lógun ti ń dé, ẹ máa múra ogun. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ yẹn, bó bá ṣe rí létí tí yín, ẹ bá kọ sí comment. Ṣùgbọ́n before then, mo fẹ́ fi hàn bàbá wa Gani Adams pé ẹ sà, ṣé lóòótọ́ lẹ nídìí kẹ́nikẹ́ni pa yín láṣẹ pé ó yẹ múra ogun? Àwọn governors tẹ́rí ilé pa yín láṣẹ irú ẹ̀ náà. Abẹ́rẹ́ ìkéyìí inú gbogbo àwọn bàtà ń rí, èkéyìí inú wọn lè pa yín láṣẹ pé ó yá Adam, ó yá apá yín láṣẹ, lọ múra ogun. Ẹ̀yin létí irú ẹ̀? Ẹ̀yin láwọn ọba kankan tó lè sọ bẹ́ẹ̀ fún yín? Àwọn ọba tán lẹ́rù ń bà fúnra wọn. Fúlàní ti ṣe more than enough tó yẹ kẹ́ ẹ jáde tó bá jẹ́ lóòótọ́ lẹ ní interest. Gbogbo ìgbà tí wọ́n ń pa àwọn ọba yẹn last year, you were there. Ẹ ṣe ń retí kan fún yín láṣẹ náà lẹ dúró tí. You've been shouting, ẹ̀ ń retí àṣẹ láti 2020 lẹ́tí sọ fún wa pé àrètí kan fún wa láṣẹ. Ẹ ṣé pọ̀ bá pa gbogbo Yorùbá tán lẹ́sẹ̀ fẹ́ gbàṣẹ ni, àti páwọn wo lè retí gan-an kan fún yín láṣẹ? That is my question. Ẹ dẹ̀ tún sọ ọ̀rọ̀ Yorùbá ní kinní kan tó bá ń sọ̀rọ̀ ọ̀gbẹ́ nìkan àbá òní mú gbàgbé wọ́n ṣe pòwe yẹn. Wọ́n ní tí ò bá lè dáhùn wọ́n lẹ́rùjà ló ń bà. Àwọn tẹ̀ ń sọ lẹ́nu á mọ̀ dáadáa pé ẹ̀ ń ju òkú ọ̀rọ̀ sí Sunday Igboho, ẹ̀ ń condemn bí Igboho ṣe jáde fún Yorùbá. Ẹ̀yin èèyàn, tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tí máa play yìí, ẹ̀yin náà interpret ẹ̀kẹ́ gbọ́. Bàbá Adam tún sì mẹ́nu kàn lánàá wípé nínú fídíò tó fẹ́ play yànnà lèmi wò, wọ́n sì mẹ́nu kàn bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ bá rẹ́nìkan tó jáde tán fún láṣẹ, tó kàn jáde oníjàgídíjàgan oníkìíní kan sàṣọ bá kan, you will see that he totally against the coming out of Sunday Igboho. Bí ó bá wá sọmọ kan ṣo bíi 25 Ìgbòho májàsọ́lá táàrí tó jáde fún wa, ta ni tọ̀hún tó tún jáde? Ìgbòho dúró dẹ nìkan, kì í ṣe olóyè bíi ti yín. Àwọn tí mo fẹ́ fi hàn wáyà, àwọn Ẹdó yẹn, wọ́n ń ṣe olóyè, wọn dúró dẹ anybody, anybody ò fún wọn láṣẹ tán fi dìde o. Ẹ̀yin dẹ̀ láwọn OPC lọ́wọ́, ẹ ti lọ́mọ ogun already. Àṣẹ àṣà ẹ̀yìn kí ló ń pe máyì wà Òṣùpá olérè yìí lọ́mọ ogun, ó ní sàábé ikú bàbá ẹrú ikú. Ẹ̀yin tí lọ́mọ ogun, ẹ ti ní sàábé already, kílẹ̀ tó ń dúró dè? Ẹ wo àwọn ọmọ Ẹdó yìí, ẹ wo tuntun pa.
After today inauguration, by the grace of God, we are giving because we are tired of paying ransom. After today inauguration, by the grace of God, we are giving all the cattle rearers from now to October 31st to vacate the bush. Because the land of Eastern West belongs to us. We cannot run away from our father's land. For that particular reason, I, Honorable Blessing Ebhodaghe, popularly known as BP, from November 10th, we have declared all our bush. It will be vacant. We don't want to see any cattle rearers. We don't want to see any Fulani. We don't want to see whether Hausa, whether it is Eastern, anybody to buy the cow. We don't want to see anybody in the bush for security reason. And from on Saturday, November 1st, if you are found in the bush, you have a set to play. By the grace of God, this our security men, this one is not going to be business as usual. We are going to hand over this bike to you people and the material to work. No man to go home and sleep because we will not allow them to take our land. We are returning peace back to our land by the grace of God. So please, all the security men to get hand with me to work. And as you do that, it's God that reward. God will reward you all. Thank you. God bless you all.
Local government chairman ló wà pẹ̀lú wọn yẹn. Wọ́n kóra wọn jọ, wọn lọ bájọba. Ẹ sà, àwa tẹ́ rí àti ṣetán, a fẹ́ gbèjà agbègbè wa. Nígbà ìjọba dẹ̀ rí seriousness inú wọn, tó rí àníyàn wọn pé àìlè yìí kì í ṣe kán fẹ́ dà lóru, wọ́n fẹ́ gbèjà ni, ìjọba fàṣẹ sí. Local government identify with them. Níbo ni wọn ti mọ Ìbà Gani Adams ní gbogbo Nàìjíríà ṣe wò? Kẹ́ ẹ wá kó àwọn ọmọ ogun yín, kẹ́ ẹ kó gbogbo àwọn OPC lẹ́yìn.
Kẹ́ bẹ̀rẹ̀ láti Lagos State. Kí ló ń jẹ́ Sanwó-Olú alóhùn ọmọ yẹn àbí? A ní rárá o, mi lọ́wọ́ ń bẹ o, Adam má lọ o. Kẹ́ sọ fún pé gbogbo Fúlàní tó wà ní igbó tó wà lẹ́kọ̀ọ́ yìí, afẹ́ fumigate ibẹ̀, àfẹ́ látàwọn àti màálù wọn mọ́. Kẹ́ wá bá governor Ogun State, Dàpọ̀, èmi àtàwọn ọmọ ogun mi dé. Kí governor Dàpọ̀ máa ṣe executive meeting lọ́wọ́, á ránṣẹ́ sí yín pé ẹnì kan dúró dè mí, because wọ́n mọ̀ tún mọ oyè tẹ́ jẹ́. Mr. Dàpọ̀, Your Excellency, èmi àtàwọn ọmọ ogun mi ti dé. Gbogbo OPC tó wà lógùn State, kẹ́ kó gbogbo wọn jọ. Ó yá, gbogbo olúgbó tó wà lógùn State yìí pátá, ẹ̀yin tẹ́ wà lábẹ́òkúta local government, tẹ́ jẹ́ OPC, gbogbo yín, mi gbọ́dọ̀ gbọ́ jíjìyàn gbé mọ́ ní gbogbo Abẹ́òkúta local government. Bẹ́ẹ̀ bá ṣe bí oṣù kan, mo fọlọ́ búra ẹ̀ níbi Fúlàní mọ́ lógùn State. Kẹ́ lọ sóńdó, kẹ́ kó gbogbo OPC Ondo State jọ. Kò sí OPC tí kò sí local government tí ò ti sí OPC. Kẹ́ kó gbogbo wọn, àwọn yẹn tiẹ̀ ni wọ́n dáhùn náà dọ́dọ́ OPC lé, àwọn yẹn gan náà ló OPC, so ẹ mọ̀ wọn, wọ́n mọ̀rọ̀ yìí. Kẹ́ lọ bá governor wọn ṣáyédá àti wà àbí kí ló ń pè mo dé o. Gbogbo àwọn Fúlàní tó wà nínú igbó ìpátá tí wọ́n ń pa àwọn èèyàn wa, enough is enough látẹ̀ní lọ. Ẹ ṣàṣẹ wá láwọn òfin yín láyè ni ẹ̀yìn wa ń dúró. Wọn máa pè ẹ ló ń gàgàdà, èmi SLS, èmi ti fún ẹ láyè. Who does that? Ẹ ń tàn wá ní sà, ẹ ń tàn wá. Ẹ ready láti gbèjà lẹ Yorùbá. Wọn bá pa everybody tó kó kán yín. I am telling you sincerely, sir. Bẹ́ẹ̀ bá kó wọ́n ní àìrìnpọ̀ ejò ló ń jọmọ ejò níyà. Bí ṣègbè bá síwájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tọ́jò lọ lórí ejò wá wọ́bọ̀ lẹ́yìn wọ́n láwọn àwọn wo bá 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 ọdẹ tí ó dúró dejò. Ṣùgbọ́n ẹ̀ ṣe bẹ́ẹ̀ ló fà á. Àwọn ọmọ ogun yín ti wà lé already. Tá a dẹ̀ mọ̀ pé àwọn OPC, ah, èèyàn kan jẹ́ OPC, àwọn èèyàn máa respect ẹ̀ ní ẹni wọn lọ́wọ́, but to mobilize them, you can't do it, torí pé ẹ jẹ́ ààrẹ lóòótọ́ ni, ààrẹ OPP lẹ jẹ́, ààrẹ bọ́tà, ààrẹ kámo pàfẹ́, àbí kí wọ́n máa ń pè kí ní ààrẹ ká jẹ chicken ká lọ party. Ààrẹ tí yóò dàbí àwọn ààrẹ tó kù. Tó bá pé lóòótọ́ lẹ mí ẹ̀ lẹ́fẹ́ gbèjà lẹ Yorùbá, kò ná yín wà lára rárá. Àṣà rẹ kò síbi tẹ́ wọ̀ ní gbogbo lẹ Yorùbá yìí tí wọ́n ní fún yín lọ́wọ́. Quote me anywhere. Ah, wọ́n á gbọ́ pé Gani Adams mí ìdẹ̀ ẹ̀rọ ọba náà, mí ìrí ọba náà nílẹ̀ Yorùbá tó máa gbọ́ pé Gani Adams wá mi wá, ọba yẹn á dìde wá pàdé yín ni. Ẹ wá retí kán wá dáwọn náà máa pàṣẹ. Ẹ ti aláṣẹ níyàn rẹ díẹ̀ ti láṣẹ lẹ́nu. Ẹ wo Ìgbòho, Ìgbòho òdó dẹnikẹ́ni. Tí ò bá sí pé Yorùbá gbéṣẹ́ ẹ̀dẹ̀ fún Ìgbòho, gbogbo òṣì tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí bá má kàn wá. Àárẹ̀wá ní ìbá dúró sí tábà máa fetí gbọ́, etí lobìnrin fi ń gbóhùn orò lọ̀rọ̀ yẹn bàjẹ́, torí àbá ti zil ilẹ̀ Yorùbá pa. Ìbẹ̀rù jọ́kìnní tó máwọn òyìnbó amalgamate àwa àti North papọ̀, ìbẹ̀rù pé wọn ò ráṣẹ pa fún wa ní bẹ́ẹ̀ mọ̀tàn náà ṣe mọ̀ mọ́ amalgamate wa káwọn lè annex ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé ẹ̀yin náà kẹ́ ẹ ṣiṣẹ́ pẹ̀lú Ìgbòho ni ní tẹ̀mítẹ̀mí pẹ̀lú ìfẹ́, tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ sílẹ̀ Yorùbá, nígbà tí Ìgbòho wá pay homage sí yín, tó wá pay homage, tó wá forí balẹ̀ lọ́dọ̀ yín, ẹ gbà mọ́ra bí ọmọ ni, ẹ wá jọ ṣiṣẹ́ papọ̀, ilẹ̀ Yorùbá ìbá ti bọ́ ti pẹ́, ìbá má sí gbogbo yàgàyàgà tó ń ṣẹlẹ̀ sí wa yìí. But you are not ready, you are not ready. Gbogbo story tẹ́ fún wa, à ń retí kíjọba, à ń retí kíní kan, à ń sọ fún yín látijọ́ yìí. Má ṣe play fídíò yẹn, ẹ̀yin èèyàn atótónu mi á tó yé yín sìn. Ó ní mo fi wọlé lẹ́ẹ̀kan tẹ́ rí yẹn, but I'm telling you sincerely that ẹ sà ẹ ready láti gbèjà lẹ̀ Yorùbá. Ohun tí mò ń sọ, ẹ̀yin èèyàn, ẹ wo fídíò yìí kí n tí mò ń sọ yẹn lè yé yín. Ẹ já jọ wò.
Nǹkan tó ṣẹlẹ̀ ní Bàbá Ńlá, tó ṣẹlẹ̀ ní àti rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Yewa.
Èkìtì, Kogi ní ẹ̀gbẹ́ àti àwọn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, àti rí pé fìrífìrí ogun ó ti ń wọlé. Ìdí ẹ̀ la fi pe àpèjọ yìí kí àwa ààrẹ in council gẹ́gẹ́ bí olórí ogun ilẹ̀ Yorùbá láti sọ fún àwọn ọmọ Yorùbá pé kí a ṣọ́ra, ká wo agbègbè wọn dáadáa pé a ti ń rí fìrífìrí ogun. Àti wá gbọ́ àwọn nǹkan kan wípé àwọn jàǹdùkú yìí wọ́n ti wọ ilẹ̀ Yorùbá, tí àwọn olóyìnbó ń pè ní infiltration. Àti wá gbọ́ pé tírélà tó wá fi kóyàn wá, ní abẹ́ tírélà yẹn àwọn nǹkan ìjà ló wà lábẹ́. Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń kó wá kì í ṣe ara Nàìjíríà nìkan, Chad àti Niger ni. Òun ni a fi ń sọ fún àwọn ọmọ Yorùbá lọ́balọ́ba àtàwọn gómìnà wa pé a ti sọ fún yín o kí a jọ ṣiṣẹ́ papọ̀ lórí ọ̀rọ̀ ààbò yẹ ẹ̀gbọ́n láti bí ọdún 2 sẹ́yìn o, òun ló délẹ̀ báyìí o. Kó máa dìgbà yẹn kó máa ní kí làárẹ̀ ń ṣe. Ààrẹ lọ́gàá ní traditional system. Traditional system náà ti wá ní àwọn ọ̀gá tó ń ṣe orí olórí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ àwọn gómìnà. Ààrẹ ò lè ṣe nǹkan kan tí àwọn aláṣẹ ò bá sọ pé ó yá. Bí ẹ bá tẹ̀lé káàrẹ ṣe nǹkan, ìjẹ́ tẹ̀lé fún ààrẹ ní nǹkan tó máa fi ṣe nǹkan kan. Ní ayé àtijọ́, wọ́n bá fẹ́ rán jagunjagun kó lọ jagun, àwọn alágbára ìlú wọ́n á dá agbára jọ fún pé èyí tẹ́ níyàn o, àmọ̀pẹ́ ní nǹkan, ṣùgbọ́n ti gbélé yìí. Ó ní àwọn ètùtù tí wọ́n máa ṣe tí wọ́n á fi páàkì àwọn jagunjagun yìí. Ṣùgbọ́n tẹ bá rẹ́nìkan tó jáde nínú afẹ́fẹ́ àbí ẹ̀rọ ayélujára pé káàrẹ̀ lọ sógun, wọ́n pé ọ̀tá ilẹ̀ Yorùbá wọ́n rán ni o. Ogun ò ń ṣe nǹkan tó yẹ pé wọ́n kàn ń tìyàn lọ láì jẹ́ pé gbogbo ìlú gbìmọ̀ pọ̀ pé kó jókòó kó wá lọ jagun. A ní ogun ti ṣẹlẹ̀ o, ṣùgbọ́n a ti rí fìrífìrí ogun pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo òkè ọya yìí. Ní àná, vice principal ní Kebbi State, wọ́n pa boarding house ni wọ́n dẹ̀ kó àwọn ọmọ obìnrin 25, wọ́n ti kó lọ báyìí. Ojoojúmọ́ là ń gbọ́ wọn ọ̀fọ̀ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ikú ló dẹ̀ kojú gbọ́ ni, òwe ní pamọ́ ni. Àfẹni tí ò bá fẹ́ràn ara ẹ̀ la sọ pé kò yẹ kí Yorùbá múra. Tí a bá wo gbogbo Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló dàbí bó ṣe ní àlàáfíà díẹ̀ lórí ààbò díẹ̀. Wọ́n dẹ̀ ń súnmọ́ mi, súnmọ́ mi ní wọ́n súnmọ́ wa díẹ̀ díẹ̀. Tẹ́ bá wò nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara State, ìran mẹ́rin ló wà ní Kwara State: Fúlàní, Yorùbá, Tápà àti Bàrìbá. Wọ́n attack gbogbo àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta yòókù, ibi tí ilẹ̀ Yorùbá wà nìkan náà attack. A dẹ̀ mọ̀ pé ojoojúmọ́ àwọn aláṣẹ ń paná ìròyìn nǹkan tí ò mú ààbò dáadáa wá bá orílẹ̀-èdè wọn tí à ń pè ní security threat. So à ń pè ìpàdé oníròyìn tó jẹ́ ìpàdé oníròyìn àgbáyé kí gbogbo ayé lè mọ̀ pé kí wọ́n múra, pé kí olúkálukú nǹkan tó bá ní kó múra láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá. A dẹ̀ ti sọ nínú àdàkọ yìí wípé kò sí nǹkan tó burú tí Amẹ́ríkà bá wà ràn wá lọ́wọ́. Orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè sowọ́pọ̀ pẹ̀lú Amẹ́ríkà láti mú àwọn abayéjẹ́ yìí, àwọn tó ń mu ẹ̀jẹ̀ lójoojúmọ́ yìí, láti mú wọn kúrò lórílẹ̀-èdè wa. Tí ò bá lè ṣọ́ ilé ẹ̀, alágbára àdúgbò àwa bẹ́ẹ̀ ṣọ́, torí wọn ọmọ tó bá ṣẹlẹ̀ lórí nínú ilé ẹ̀ á kan àdúgbò tó bá yá.
Ààrẹ, má gbàgbé wípé Amẹ́ríkà ní business interest ní Nàìjíríà. Tá a bá quantify business interest Amẹ́ríkà, kò lè less than $80 billion. Wọ́n dẹ̀ mọ̀ pé tí àwọn ò bá tètè dá sí, tí ogun bá ṣẹlẹ̀, á affect business interest wọn. Ẹ má dẹ̀ gbàgbé pé 250 million people ló wà ní Nàìjíríà. Tí wọn ò bá tètè dá sí, kán mú àwọn tó fẹ́ dógun lẹ̀ kúrò yìí, tí ogun bá ṣẹlẹ̀, kò sí country tó lè gba refugee wa ní West Africa. 250 million. Ní last week ní South Africa, àwọn Palestinian tó lówó kẹmọ̀ kan tó ń pè lógún, wọ́n dẹ̀ charter plane kan, wọn ò ní passport, wọ́n dẹ̀ ní kó máa gbé wọn lọ South Africa, wọ́n fẹ́ lọ ṣe refugee bẹ̀. Wọ́n débẹ̀, àwọn aláṣẹ South Africa wọ́n dá wọn dúró fún 12 hours torí kò sí passport lọ́wọ́ wọn. Ogun ti displace wọn. So àwọn tó bá ní nàláì làláì kọ́ mọ̀ nǹkan tó ń jẹ́ ogun. Ẹni tó bá ní nàláì làláì, kó lọ sí Benue State, kó lọ mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ sí Benue State àti Plateau State. Ẹni tó bá ní nàláì làláì, kó lọ sí Borno, tó ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ sí Borno, torí pé kò tí ì ṣẹlẹ̀ sí wọn bí Yorùbá ò bíbí ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi tó dẹ̀ pé ó máa ń rọjò wájú, òun la fi pe ìpàdé oníwèé. Láti ṣe àìmọye àdúgbò oníwèé ìròyìn sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan, ṣùgbọ́n eléyìí jẹ́ ìpàdé oníròyìn àgbáyé tí wọ́n pè ní World Press Conference.
Ẹ káàbọ̀ padà. Dictionary wa ó sì wà fún títà ọ̀fẹ́ ìtẹ́ bá ní interest sí o. 29,000 ni. Ó sì kúlẹ̀, sì kúlẹ̀ díẹ̀, kò ní pẹ́ tán, díẹ̀ báyìí náà ló kù lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni bàbá Máyégún, Dr. Máyégún, ẹ má gbàgbé, dókítà náà ń ṣe bẹbẹ láyé àwọn èèyàn, Ọlọ́run lò wọ́n sábàbí lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni bàbá oní investment, wọ́n ti ẹ̀ send kankan sí mi lánàá. Ó dàbí pé wọ́n ti bẹ̀ àwọn owó táwọn èèyàn invest, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní utilize owó yẹn, torí diaper tí wọ́n send sí mi lánàá, tuntun tuntun, new brand ó ní mo rí diaper yẹn sí. Ṣé branding làwọn náà sọ pé àwọn fẹ́ fi owó yẹn ṣe? Mo rí new brand lánàá, mo rí tuntun kan lánàá, wọ́n ti delete ẹ̀ tó màá tuntun wá. So wọ́n wá sọ sí, wọ́n sọ, mo ṣe ká message wọn ni wọ́n láwọn ọ̀tọ̀lẹ̀ tó fẹ́ send ẹ̀ sí pé kó wò àwọn tó ń bá wọn brand ẹ̀ ni wọ́n sì jọ communicate mi náà send ẹ̀ sí. Wọ́n ṣiṣẹ́ lé lórí lóòótọ́, new packaging, everything new. So àwa tá a bá sì ní interest nínú investment wọn yẹn, ó sì ń lọ. Nígbà tí wọ́n pè mí níjẹta, wọ́n ní December, pé kò sí tí mo lè bá wọn sọ, pé December àwọn fẹ́ stop ẹ̀, but àwọn tó máa gbowó tó àbá tí gbà sí wọn àgbà ní December. Mi mọ date tán fún wọn mọ́. Àwọn tó máa gba first set of investment, ohun tó múnú èmi náà dùn tèmi náà fi ń polówó wọn nìyẹn. Mr. Jonathan Adéwálé, ẹ pé nọ́mbà àwọn ẹ̀yin tẹ́ bá ṣì ní interest sí investment tó ń ṣe. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ for the first time, ẹ pé nọ́mbà wọn kẹ́ ẹ ní kán ṣàlàyé full fún yín bó ṣe, tàbí kẹ́ ẹ pé nọ́mbà tèmi náà. That is that about that. Dr. Mayegun, àwọn náà dẹ̀ ṣe, wọ́n ń gbìyànjú. Àwọn èèyàn tó ń pè wọ́n, kódà inú wọn dùn. Mi ì fẹ́ kí anybody máa pè mí pé ẹ fún mi nọ́mbà ni mo ṣe ní kán máa sọ àwọn nọ́mbà yìí síta kí gbogbo yín máa rí. Ó ní ẹnu nǹkan tẹ́ lè pè mí fún òun náà ní dictionary. Èmi ni mò ń ta dictionary bọ̀ṣẹ́ ráwọn méjèèjì yẹn, ẹ pè nọ́mbà wọn direct, ẹ bá wọn sọ̀rọ̀ direct ni. Ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ Ìbà Gani Adam. Ìbà Gani Adam, ṣẹ́gbọ́n gbogbo tún tí wọ́n pa ẹgbẹ́ ogun tán sọ ń bẹ̀. Ara tí mo ṣe against ẹ̀ nìyẹn pé ẹ má dúró, àìní kan ṣe ní kéèyàn lóhùn dúró dẹnikẹ́ni kó fóun láṣẹ. Tí Ìbà Gani Adam bá kó àwọn ọmọ ogun jọ lénìí, tí wọ́n bá dé Oǹdó, wọn lè láwọn mọ̀ wọn. Tó bá dé Èkìtì, wọn lè láwọn mọ̀ wọn. Tó bá dógùn, wọn lè láwọn mọ̀ wọn. Tó bá dúró lẹ́kọ̀ọ́, wọn lè láwọn mọ̀ wọn. Tó bá lọ sọ́yọ́, Mákindé ò tó bẹ́ẹ̀ kó lóhùn mọ̀ wọn. Ìṣebi tó tiẹ̀ jẹ́ bá Gani sí nìyẹn pàápàá, wọn lè láwọn ò mọ̀ wọn. Tó bá dé Ọ̀ṣun, Ọ̀ṣun ò lè sọ pé àwọn ò mọ̀ wọn. Kí ló wá dé tó ń retí káwọn kan ṣẹ̀ máa wá bá àwọn? Ẹ̀yin ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló máa ṣe lákálákátá lábẹ́. Ìgbòho ló lọ ń bá àwọn ọba ìfún rẹ̀, Ìgbòho ló lọ sáwọn ìlú kọ̀ọ̀kan fún rẹ̀. Ṣé bí wọn náà mọ̀ gbà tó ṣe rally kiri? Ìwọ̀nba rally lásán ló ṣe pé ìbẹ̀rẹ̀ ogun Fúlàní ti ń gbé ńlẹ̀ nígbà táwọn náà rí èrò. Inter nídìí ní ká kọ́kọ́ so ẹ̀mí gbogbo youth ilẹ̀ Yorùbá papọ̀, everybody kọ́kọ́ ready náà. Ah, Nígbà tí Ìgbòho operate, gbogbo wa la mọ̀. Sẹ́ríkì Fúlàní ó méré láì tí ì súnmọ́ rárá. Nígbà tí wọ́n ti gbé Ìgbòho wò tó wò pé eléyìí ò ṣe òwú lásán o, confam ní eléyìí o, tí wọ́n dà bájínátù kìíní ìkejì àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, tí wọ́n bá kíkẹ́ bí ìbọn, wọ́n wò pé eléyìí àgbọ́dọ̀ wojú gbéná wojú ẹkùn eléyìí. Wọ́n bẹ̀ sí ní sá. Ẹ̀yin bá Gani tẹ́wájú ti ń di ibà láàfin ẹ́, tẹ́ẹ̀jọ́ di olórí ogun, kí irú yẹn náà tún wá dìde, kí Fúlàní tún rí pé irú yẹn náà tún wà ń bẹ̀, ta ló jẹ́ gbéná wojú ẹkùn láì ṣàwo? Ẹ wá retí kan dún kan pè yín, ẹ retí kẹ́lẹ̀ ẹ̀ ṣe dialogue. Ṣáà ilé ìṣe ṣe dialogue fún rírí tẹ̀yìn rí wọn yìí, ẹ̀yin lè gba dialogue. Major General Uba, nínú àwọn tí wọ́n jọ jẹ́ military, tí wọ́n rí pé Major General Uba ti kó àwọn ẹgbẹ́, Brigadier General Uba rather, tó ti rí pé ó ti kó àwọn ọmọ lẹ́yìn ẹ̀ lọ, tó ní knowledge inú àwọn guys yẹn tí Buhari ti plant sí inú military wa, wọ́n ti rí pé wọ́n mọ ibi tí wọ́n máa gbà, wọ́n mọ route tó máa gbà, wọ́n mọ àsìkò tó máa gbà bẹ̀. Wọ́n ti fún àwọn ISWAP yẹn lọ́wọ́, torí pé kò pẹ́ kò pẹ́ rárá ní Brigadier General Uba ló sì kàn ká àwọn ISWAP yẹn bì kan. Wọ́n wá wá retaliate. Àwọn army, nínú àwọn army títí tí Buhari ti kó sínú, nínú àwọn Boko Haram tí Buhari ti kó sínú army, wọ́n ti pe olórí àwọn ISWAP, wọ́n ti sọ fún wọn ó máa gba bí kọjá lásìkò báyìí. Àwọn yẹn ti lọ hibernate dè wọn, wọ́n ti lọ dẹ pápẹ́lẹ̀ dè wọn. Àwọn kan kò tínú pápẹ́ yẹn ni lọ́ bá bẹ̀rẹ̀ bájínátù yìnyín. Àwọn boys tí Brigadier General Uba kó lẹ́yìn, wọ́n gbìyànjú láti protect ọ̀gá wọn, but omi pọ̀jọ̀ ká lọ. Brigadier General Uba dá nìkan ríra ẹ̀, ó dá nìkan rí pé òun nìkan lòun kù. Ó fi ẹsẹ̀ ságbá ibi igbó kan lọ. Ó wá message lórí WhatsApp pé ẹ mú reinforce wá o, bẹ́ẹ̀ helicopter lẹ máa gbé wá, bíbá kan ní ibi báyìí báyìí lòun wá o, kẹ́ ẹ wá gbé òun. Wọ́n tún leak secret yẹn nínú àwọn army tóun náà tún bá sọ̀rọ̀, lára wọn tún jẹ́ Boko Haram. Wọ́n tún leak secret yẹn fún àwọn ISWAP pé ibi báyìí ló sá lọ, ẹ lọ bá ń bẹ̀. Àwọn yẹn náà tún lọ bẹ̀, wọ́n wá kà mọ́, wọ́n gbé Brigadier General Uba, wọ́n dì mẹ́yìn ọ̀kadà. Odindi ọ̀gá ológun Nàìjíríà, wọ́n dè mẹ́yìn ọ̀kadà, wọ́n gbé lọ. Wọ́n wá gbé dójú ọlọ́mọ òtó, wọ́n bọ́ṣọ lọ́rùn ẹ̀, wọ́n bọ́ṣọ ológun lọ́rùn ẹ̀, wọ́n dá jókòó sílẹ̀ lẹ̀. Ó ní píkṣọ̀ tẹ̀ ń wò yẹn nígbà tó fẹ́ pa ni. Wọ́n dá jókòó sílẹ̀ lẹ̀, wọ́n béèrè àwọn béèrè lọ́wọ́ ẹ̀: ìwọ ló lórí wọn, ìwọ ló mọ àwọn èèyàn wá pa, ó ti pa tó mélòó, nǹkan nǹkan. Ńgbọ̀n ṣetán bọ́lẹ̀ yẹn ṣe ẹ̀ náà record ẹ̀. Ńgbọ̀n dẹ̀ ṣetán ṣojú wa ń bẹ̀ náà ṣe yìnbọn fún un. Máa yẹn mẹ́yìn lọlẹ̀ ní kò jẹ́ méjì, ẹyọ kan náà ló jẹ. Káwọn kan ṣo tán ṣe fún báyìí, ẹ̀mí bọ́lá rẹ̀ ni. Nínú àwọn ológun wa náà ló wà, àwọn táwa rò pé so ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá protocol. Ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá pé mo fẹ́ kíjọba fọfẹ́ ṣàṣẹ sí, mo fẹ́ kíjọba pa mí láṣẹ, ṣé kan pa wá tán. Mo fọlọ́ búra, ọ̀rọ̀ ti kúrò lọ́rọ̀ pé ààrẹ tí ìjọba, agbára ìjọba go ká mọ́ sí. Region kọ̀ọ̀kan ní kó lọ protect rẹ̀. Ẹ̀ mọ̀gbà tí EFCC chairman ti sọ pé kó ní kálukú lọ protect rẹ̀. Region kọ̀ọ̀kan ní káwọn alágbára bẹ̀ dìde kí wọ́n protect region wọn. Ìbà Gani, enough of ìgbẹ́tẹ̀ fún wa jẹ bẹ́ẹ̀ retí k'anybody kó wá kó pàṣẹ fún yín. Ta ló fún yín láṣẹ tẹ́lẹ̀ kẹ́ tó jẹba? Ẹ má wulẹ̀ dúró dẹnikẹ́ni mọ́. Yorùbá are weeping seriously. They are shedding blood every day nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàró jíire. Ẹ̀jẹ̀ tó ń jáde lára ọmọ Yorùbá ti pọ̀jù. Àwọn ẹni ẹlẹ́ni sì tún lọ ṣèsìn, wọ́n tún lọ ká wọn mọ́nú ṣọ́ọ̀ṣì.
Wọ́n tún lọ ká wọn mọ́. Màá ní kán ṣò fídíò tó tẹ̀ fídíò ẹ̀ tẹ̀ ti trend, àwọn èèyàn ti wò ó gan-an, wọ́n ti wò ó torí èèyàn tó send ẹ̀ sí mi tó 50, ó ti pọ̀ jù. Àtàlẹ́ àná ni mo ti wò ó, kò tètè yé mi. Ìgbà tó yá ni mo wá wò ó dáadáa, mo ṣẹ̀ wá rí pé ṣọ́ọ̀ṣì níbí yìí àbí kí ni mo ń wò yìí? Wọ́n dáná fún wọn yá mbẹ̀ láìṣẹ̀ láìrò, ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Àwọn arábí yẹn sò dájú débi pé videos méjì ni mo ní lórí ẹ̀. Ẹ jẹ́ lọ wo méjèèjì, ó yá.
Good, ẹ káàsán o gbogbo ará ilé. Láti ìlú tá ń pè ní ìlú Èrùkú ní Kwara State, ní Èkìtì Local Government. Church tí wọ́n wá nírọ̀lẹ́ àná ní nǹkan bíi dédé agogo 6, òun náà wá ní ìrọ̀lẹ́ àná tí wọ́n wá níbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n wá gbé, wọ́n wá dógun ja àwọn tó ń gbàdúrà ńbẹ̀. Wọ́n tẹ́ bá wò ọ̀kan mi, ẹ rí àwọn òkú tí wọ́n tá daṣọ bò. At least òkú mẹ́ta, òkú méjì ló wà nílẹ̀ báyìí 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 báyìí. Ẹlẹ́kẹta ti kú, but wọ́n rush ẹ̀ lọ sí hospital láti dù, of which is the only security that is on ground that time. So the security was a very big victims of the security yẹn wà lára àwọn tó ní tán wà kòńgẹ́, torí òun nìkan ni security tó wà ní ground. So this is the second person that is on ground. Yes, tó a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn dàpọ̀ àti ń gbòòrò àwọn security, torí wọ́n kó àwọn èèyàn lọ, àwọn èèyàn tán sì kó lọ báyìí. Nígbà tá a ṣe ń béèrè lọ́wọ́ àwọn pastors, àwọn tó wà ní in charge, àti ka more than 30, more than 30 àwọn èèyàn tó ti kó lọ. Ẹ̀jẹ̀ inú church, torí a ti wà nínú church báyìí, ẹ̀jẹ̀ inú church ni. So church la wà yìí. So ẹ̀jẹ̀ àwọn èèyàn ní entrance. So ẹ̀jẹ̀ àwọn èèyàn ní entrance.
So Ẹ̀jẹ̀ àwọn tí wọ́n pa ní àná òlélẹ̀, ẹ̀jẹ̀ security tí ó dúró tì wọ́n nínú church lánàá láti máa secure wọn níbi tí wọ́n ti ń gbàdúrà. So ẹ̀jẹ̀ ní so premises church. So ibi ẹ̀yìn church yìí ni wọ́n gbà wọlé, ibi fence tó wà níbi ẹ̀yìn cashew tí ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. So ibẹ̀ ni wọ́n gbà wọlé. So àwọn kọ̀ọ̀kan gba tẹ̀gbẹ́ yìí, àwọn kọ̀ọ̀kan náà dẹ̀ gba ti ẹ̀gbẹ́ kejì ńbẹ̀. So wọ́n dẹ̀ ń ṣe service lọ́wọ́, wọ́n ń ṣèsìn lọ́wọ́ nígbà tí wọ́n wọlé. So bí wọ́n ṣe wọlé tán, bẹ̀rẹ̀ sí í yìnbọn. Security tó ń ṣọ́ wọn òun ni wọ́n kọ́kọ́ dojúkọ, wọ́n sá yìnbọn sí i. Ọmọ kan náà, ìbọn náà bá a. So ó dàbí pé ojú ibi tí ìbọn ti bá ọmọ yẹn ní ibi tó wà ní nígbà tí wọ́n yìnbọn sí i. So ìbọn bá a láti bí èjìká, wọ́n ṣáà ní wọ́n ti rí dù, wọ́n yọta. So òun sì wà láàyè bọ̀ báyìí báyìí. Àwọn mẹ́ta mẹ́ta láti rí dájúdájú wípé Wọ́n ti kú. So ìgbà tí wọ́n ṣe wá ní àná yẹn, nìkan bíi dédé aago 6 kọjá ìṣẹ́jú 15, òun ni ìṣẹ̀lẹ̀ náà bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. So gbogbo àwọn tí ó wà nínú ṣọ́ọ̀ṣì tó ń ṣe ìsìn, oníkálukú wọn ń sá kíjokíjo fún ẹ̀mí wọn. Wọ́n ṣàkó àwọn kọ̀ọ̀kan lọ ṣá. So inú ṣọ́ọ̀ṣì yẹn la wà yìí. Wọ́n dẹ̀ yin ìbọn, wọ́n yin ìbọn, á ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ níbọn tí wọ́n yìn. Àwọn ìbọn téèyàn máa gbọ́ tó yẹ pé kò sẹ́ni tó tí ó lè dúró.
Ó tún ká wa lára pé mission house là ń gbé kínní sí. Ó ká wa lára pé ní àárọ̀ yìí, nígbà tá a ṣe dé ibi tí incident ṣẹlẹ̀, iye ọta tá a sà, kódà ó fẹ́ lé ní 200 pieces.
Ah, ìbọn tí wọ́n yìn lánàá lé ní 200. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Wọ́n múra ètò ìsìnkú àwọn tí wọ́n pa. Ṣe rí? Wọ́n múra láti lọ daṣọ àṣírí bò wọ́n. Ṣe rí wọn? Òní yìí, òní yìí, ìkan ní ọ̀kan nínú àwọn tí wọ́n pa ní ìkejì lẹ́rí tó wà ń bẹ̀ yẹn. So ìkan wà lọ́sítà tó ti kú síbẹ̀ lára àwọn tí wọ́n pa, lára àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kú. So àwọn méjì lẹ́ ń wò yìí, ìkan wà lọ́sítà. So ìkẹrin wọn tí ìbọn bà, òun sì wà lálàáfíà ń tiẹ̀, wọn náà ti rí ọta.
Ṣé ẹ ríran wò? Ṣé ní bọ́n ṣe ń ṣàwá ń bí náà ni wọ́n ṣe ń ṣe wọ́n lé Haúsá? Fídíò kan wà tí wọ́n send sí Donald Trump tí wọ́n sin Christian mass burial báyìí. Wọ́n wá lọ ṣe cenotaph sí ibẹ̀, wọ́n lọ mọ́, wọ́n ti lọ tún bẹ̀ ṣe. Wọ́n mú arábìnrin kan wá síbẹ̀. Ẹkún àti ìbànújẹ́ ò jẹ́ kóbìnrin yẹn lè lọ sínú ibi tí wọ́n sin àwọn èèyàn ẹ̀ sí. Arábìnrin yẹn, wọ́n pa ọkọ ẹ̀, wọ́n fẹ́ gba ọmọ lọ́wọ́ ẹ̀, ó gbé ọmọ ẹ̀ máyà báyìí. Wọ́n wá fẹ́ gba ọmọ yẹn pé kán pa ọmọ yẹn. Arábìnrin yẹn ò gbà, ó bá wọn dú ọmọ yẹn. Wọ́n kàn bẹ́ ọwọ́ obìnrin yẹn ni. Àwọn Fúlàní yẹn, wọ́n bẹ́ ọwọ́ obìnrin yẹn dànù. Obìnrin ọ̀hún kẹrè, condition tóbìnrin náà wà kì í ṣe condition tó wà òkè. Ẹni bá mọ báǹtì Rámọ́tà ṣe rí gangan, bẹ́ẹ̀ lárábìnrin ṣe rí. Irú the same health challenges tí àǹtí Rámọ́tà ní náà lóbìnrin rí. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ló yẹ kẹ́dà kan dájúdájúdájú kó pọkọ ẹ̀ kó tó pọ̀ mọ́? Nínú ọmọ méjì, ó kẹyọ kan pẹ̀lú arábìnrin yẹn, ó tún wá kó àbọ̀ ọwọ́ lára ẹ̀. Ilẹ̀ Haúsá náà ni o. Ó dà pé Jos tí mi bá ṣe ẹjá obìnrin yẹn.
Morning. I am Pastor Tudi. I am right here. Today is 15th of November 2025. I'm right here in Kwall, where the Fulani terrorists killed 52 people. Now look at this woman. On that fateful night, these people came. They killed her husband that night. They killed her two children, right?
Yes.
Her two children that night. And then she was holding on to one of the child, go? And they cut, look at what they did. They amputated her hand. Look at the hand. She used to have good hands, but look at it. A husband now turn, look at so her husband is there and her two children. She cannot go there because of the trauma. She can't stand there. Look at this woman. Me sunanki?
Alice.
Alice wife.
Steven.
Her name is Alice Stephen. How many children do you have now left? Yara nawa sun rage yanzu?
Ɗaya.
Mace, me sunanta?
Namiji.
Shekaran shi nawa?
7.
7. Sunan shi me?
Nace.
Now she's only left with one son, one child. He's 7 years. I am calling on all of us, please. This child must go to school. We are going to provide scholarship for this child. Yana primary ne ko secondary? We are going to provide scholarship from this secondary level to university level for this child. This child must go to school. His father is in this grave with his two siblings. They are there on that grave. This will not continue. And this woman, we must do something for her. Please, I'm calling on believers.
I'm calling, look at United Nations, Donald Trump. I'm calling on you. I'm calling on all the Christian, Pastor Chris Oyakhilome. I'm calling on Papa Joshua Iginla. I am calling on all the ministers of God. Look at this woman. She has no husband, two kids killed. Look at her hand. They cut her hands as a result of protecting the other child that is now left. We need to do something for her. So if you want to support her, reach out to us. We will link you to how you are going to do that. And God will bless us in Jesus' name. Amen. Okay, now. All right, today is 15th of November 2025. This young boy, his name is Nenche, 7 years old. He's the one we showed you his mother that they amputated her hand when they attacked her and killed two of his siblings and his father one night on the 14th of April 2025. Look at this young boy. Please, I want us, look at where they cut him. Look at where they used machete, the Fulanis. Look at it. This small boy, now he's without father and he lost his two siblings. This boy must go to school. We are going to make sure we give him full scholarship from primary, secondary to university. If you want to be part of this, please do something. His name is Nenche. He's 7 years old. So I traveled all the way to Jebu Miango, where he is now, and to the glory of God, I found him. How are you? You are fine? Say hello to everybody. Say hello. Say hello. Good, good, good. All right. Thank you. To, Baba, ina kwana?
Lafiya.
Sannu, ya sunanka?
Sunana Rivi.
Rivi waye?
Rivi Rime.
Kai mene a garin nan?
Ni ne mai anguwa nan gari.
Kai ne mai anguwa. To, kana sane da abin da ya faru a garin nan?
A garin nan da abin da ya faru.
Wane rana ne abin ya faru?
A watan 4 yana da kwana 13. Yanzu an zo an tashi mu a ran ana noman to 14 abu nan kenan. To sun zo sun tashe mu, ba mu sai ba ma fada da su. Sun zo sun tashe mu watan 12 saura minti 2 sun zo sun shiga. Da an yi kakashe nan.
Yanzu mutane nawa ne a kasa a nan?
Nan mutane 52.
52, 52, 52 people. That's what he's saying. 52 people are here. You can confirm that 52 people are here.
A nan.
What is today's date? Yau rana nawa ne?
A yanzu?
Eh, yau.
Yau muna ran 15 yau.
15.
Okay. Today, 15th of November. Ko? That means this is a recent interview. This is a recent broadcast. So we are not talking about something that happened 5 years ago. We are talking about recently. And this Baba here is a victim and a witness. Ya ga da idonsa. Ko baka gansu ranan ba?
Na gansu da idon.
Baka gansu suna harbi ba?
Na harbi.
Wane irin mutane ne? Christian ne sun zo suna harbi din?
Inda suka shiga sun bi ta haka.
Okay.
Sun zo
Okay, view where? They followed here.
Ta baya wancan tudu.
Look at it. They followed there.
Sun soma daga can gidan sarki.
And they started from the district head.
Sun zo sar na sun zo sun wudu.
Amma kai ka ga wayansu su da idonka? Did you see them with your eyes that night?
Na ga wasu Na gan su.
Ka gan su. Suna rike da bindiga?
Bindiga sosai ma.
Kristoci ne suka shigo ko su waye ne?
Su Fulani.
So, and main target nasu to kill Christians, to kill the people. So this is a witness and a victim. We are telling you that this thing is real. So may God have mercy on us. Mun gode, Baba. Mun gode sosai. Thank you. Now, look at it. We are right at today's date. This is November 15, 2025. Today is November 15. I'm right in Plateau State, Jos. I am in Kwai, where the attack took place recently on the 14th of April 2025, where about 54 people were killed. Now, when you say there is no Christian genocide, what do you mean when we have children, we have pregnant women, we have mothers, we have Those that are behind this killing and their sponsors will be exposed in Jesus' mighty name. Amen.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ̀ ń rí onímọ̀ye sọ pé èyí tèmi o, èmi náà ti against kí Trump wá rí tẹ́lẹ̀ bẹ̀tọ̀ wọ́n wá ń sìn kan wá, torí pé mo rí báwọn tó já láṣẹ wa ò ready láti ṣe anything fáwọn Fúlàní. Ojoojúmọ́ dẹ̀ lọ. Gbígbà tí Trump kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ara sún wọn kì, wọ́n súnra kì díẹ̀ bọ́sẹ̀ rí sí wọn tó ajá wọn tún ti padà sí di ebi, wọ́n tún ti pa kúkúrú pa gógó. Ní tó yà mí lẹ́nu ní ti Kwara yẹn, gbogbo tó jẹ́ Yorùbá ní Kwara náà fẹ́ kán gbà kán má wà bẹ́ẹ̀ mọ́, kán báwọn lé wọn dànù ní wọ́n fi ń pa wọ́n bó ṣe wù wọ́n. Kí ni ká ṣe? So fídíò mi lénìí, mo ń fi hàn Ìbà Gani kó lè rí i pé gbogbo táwọn ń sọ nú ọbẹ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ àti ní more than enough evidence. Tẹ́ ẹ bá jáde, anybody ò lè ṣe anything fún yín, torí pé Fúlàní ti kọjá yè. The whole world ló máa dìde mọ́ yín if you are ready to fight for us. But unfortunately, èmi ò rí any signs of pé ẹ ready láti jà fúnra Yorùbá. Mi ò rí lára yín. Mo sọ́rí o, ti pé mo rude kọ́ o, but torí pé we must say reality. Èsì ọ̀rọ̀ fún fídíò yìí tẹ̀ ṣe ó ní mo fún yín yẹn pé kò sí ọ̀rọ̀ nú ẹ̀kẹ́lẹ́ dúró dẹnikẹ́ni. Tẹ́ ẹ bá ready láti gbèjà wa, you don't need any permission from anybody at all. Ẹ dìde kẹ́ ẹ ṣe the needful as Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Tó èmi tó ti múròyìn tèmi wá o, ó kù sọ́wọ́ àwa tó kù láti pín kiri, láti jẹ́ káwọn tó ń pera wọn lólórí kí wọ́n rí i, kí wọ́n lè strategize kí ni wọ́n ready láti ṣe fún wa. All this useless mess, unnecessary mess tí Nàìjíríà ń bá rẹ̀ yìí, kí ni ká ṣe tá fi yọra wa kó mbẹ́? Nígbà tí ẹ̀mí odidi brigadier general tẹ́mi ò bá tó dè mọ́, àwa tá a brigadier nǹkan kan, kí ni ká ṣe? Ẹ jẹ́ máa rántí arákùnrin lọ́mọ oníyàwó láti ìjẹta nísìn tán ti pa máyì. Inú ìbànújẹ́ ayérayé níyàwó àtọmọ wà, inú ìpayín keke. Ta ló fẹ́ dàbí bàbá bàbá báyìí fún wọn mọ́? Breadwinner wọn òun náà ti gbà lọ lójijì yẹn. Ṣódìgbọ̀n bá pa wá tán kí orílẹ̀-èdè Nàìjíríà tó mọ̀ pé ó yẹ káwọn ṣe nǹkan sí? Kò wá sí tó kàn wá ti Nàìjíríà nìyẹn. Ìran tí wá ń kọ́, kí ni ìran tí wá ń ṣe sí láti gbéra wa níjà? Ẹni tó lórí ológun wa ló fi gbogbo ojúmọ́ péjọba pé kán wá pa òun láṣẹ kóun bẹ̀rẹ̀ ogun yìí. Ṣe é kò rí bẹ́ẹ̀ láyọ̀?
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń.